Jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyà yìí ti pọ̀ jù, ìrora yìí ti pọ̀ jù. Ọlọ́run, ṣíjú àánú wo orílẹ̀‐èdè wa. Ẹ jọ̀ọ́, ta ló jẹ èso àjàrà gangan tí ẹ̀yin fi ń kan àwọn ọmọ? Kí ló dé tí orílẹ̀‐èdè yìí tó fi ń kan gógógó báyìí? Kí ló ṣẹlẹ̀? Ẹ ṣàánú wa torí Ọlọ́run. Ẹ wo àwọn tí ò ní, tí wọ́n ń làkàkà kí wọ́n tó rí jẹ. Ẹ wo ata 1,000. Ṣé epo ló tún dórí ata ni àbí dọ́là náà tún fi ń tata? Ṣé dọ́là náà tún fi ń tata? Ẹ wá ta ₦1,000 torí Ọlọ́run. Tòmátò 1,000, rodo 1,000 rèé, mo lè ká. Ẹ wo nǹkan, ₦1,000 lénìí. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo eléyìí náà, ẹ wo eléyìí, mo rà lọ́tọ̀ náà ní eléyìí náà, ₦6,000. Táláṣẹ táláṣẹ tí ò tiẹ̀ ro kó dáríjì wá. Ẹ ro tàwọn tí ò rówó rà á. Ẹ wo àwọn tí wọ́n ń làkàkà. Ẹ ṣàánú wa. Ẹ̀yin tí ẹ̀ ń tajà yìí náà, ẹ jọ̀ọ́, a mọ̀ pé kò rọrùn, ṣùgbọ́n ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, àwa ní ìjọba, èmi àti yín ní ìjọba. Kì í ṣe Tinubu ló fẹ́ wá ra ata báyìí tó máa fi ṣebẹ̀. Èmi àti yín là ń jẹ̀rora rẹ̀. Ẹ ṣàánú wa náà. Kí ló ṣẹlẹ̀? Ṣáàtà tuntun tán nínú igbó ni? Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé dọ́là náà tún fi ń gbin ata ni? Kí ló dé? ₦1,000, 6,000. Ẹ ṣàánú wa. Ẹ wò, ẹ wò, eléyìí méjì péré ló wà nú ẹ̀. Méjì péré iná tà ní ₦5,500. Méjì péré iná tà ní ₦500. Méjì péré. Wọ Ọlọ́run, àbí irú wo ni mo wá yà sí ìbá ìtorí Ọlọ́run? Ńgbà tẹ́ bá ń fi 10,000 nìkan ra ata, kí ló wá kù tó olúwẹ̀ máa fi ṣe gan-an? Àwọn ìgbà wo lèèyàn ò ní bọ́ síta báyìí kọ́ máa ṣe ohun tí ò tọ́? Ẹ ṣàánú àwọn tí ò rí owó náà. Ẹ ṣàánú àwa tá à ń làkàkà. Ìjọba, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá owó epo padà sílẹ̀. Ìyà yìí ti tó gẹ́ o. Wọ́n tún ní epo ló jẹ́ kó wọ́n. Ṣé epo ló jẹ́ kó wọ́n? Òkè epo náà fi ń gbé àtìgbà. Ìjọba, ẹ jọ̀ọ́, a ní agbára kọ̀ọ̀kan mọ́ta fẹ́ sà. Mo tún ní kí n lọ ra eléyìí nírọ̀lẹ́ kó lè tó wá ń jẹ. Wò kan ₦1,000, ẹ wo nǹkan ₦6,000, ẹ wo ata 7,000, láì ṣe wípé mo fẹ́ ṣe party. Kí ló ṣẹlẹ̀? Àwọn tí wọn ò wá ní owó láti fi ra ilé tó pọ̀ tó ìtọ́ dẹ̀ bímọ tó pọ̀ ńkọ́? Ẹ ṣàánú wa o.
Ẹ má bínú, mo ti fọwọ́ bò sister mi yẹn ni àwọn náà dẹ. Ṣé ẹ̀rín ò pa ẹ̀yìn náà ni? Mi láìkẹ́ o. Ẹ̀mẹ́ tó fọ́ni wọ́n ní ta ló jèso àjàrà o? Ọ̀rọ̀ kan balẹ̀ baálé. Situation Nàìjíríà ti padà lọ fòkò fọ́ orí àjàrà. Ẹ̀jẹ̀ ẹ̀fù yín. Bíbélì ní àwọn bàbá ló jèso àjàrà, àwọn ọmọlẹ́yìn nǹkan, àwọn leader wa ni o. Ta ló jèso àjàrà Nàìjíríà? Bá mi kọ síbi comment section. Leader wa ló jèso àjàrà wa, citizen lẹ́yìn nǹkan. Wàhálà, wàhálà, wàhálà. Portable voice ó ti wá lẹ́tìkẹ́, ó ti gbọ́. Jẹ́ sáré gbé ẹ débẹ̀. Breaking news: an executive bill by President Tinubu has been submitted to the National Assembly. Lórí kíni? Bill wo nìyẹn? A move that will pave the way for the return of the regional system of government in Nigeria. Eh? Mo fọ́ o. Now, I'm personally beginning to see the light with the President Bat administration. Jagaban is not playing you. Ah. Ẹ jọ̀ọ́, àbí mi ò rí kíní ni? Eh? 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 A bill for an act to substitute the annexure to Decree 24 of 1999 with a new governance model for the Federal Republic of Nigeria. Gbam! Regional system àbí kí ńlá àbí kí lẹ pé ẹ̀rọ wa o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ dára, gbogbo ẹ̀yin ọmọ ìran Yorùbá, àpérò ti dé báyìí. Ṣé mọ̀ pé ẹ̀yin ló kàn, ẹ̀yin lẹ wà bẹ́ẹ̀. Ó yá, àsìkò ti tó tí gbogbo wa tá a máa fi ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Ìwọ tó mi, èmi jù ẹ lọ, ó ti lè sọ̀rọ̀ jù, ẹnu ẹ ti gbọ̀rọ̀ jù, kò sí tí ò lè sọ, kò séyàn tí ò lè sọ̀rọ̀ sí. Gbé tìṣẹ́gbẹ́ kan jàre, kó jẹ́ ká ṣe normal wá ń bí.
Ṣé Yorùbá nation ló fẹ́ ni àbí regional system? Ah, oh, okay. This act may be cited as the Constitution of the Federal Republic of Nigeria, new governance model for Nigeria, enacted by the National Assembly of the Federal Republic of Nigeria. Gbam. Whereas, Part 1, whereas Nigeria, its people and government have been governed under Decree 24 of 1999. Oh, that was handed down by the then military government without the express consent of the people, despite the preamble of "We the people." Yẹ ti rí báyìí. Bàbá Tinubu, ṣebí ẹ dúró ná. Ṣé mo pé some months back a sọ kinní yẹn tí wọ́n deny, tí àwọn House of Assembly sọ pé irọ́ ni? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àti gbàgbé o. A sọ náà, tá a pariwo ẹ̀ síta pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n make move báyìí, wọ́n ní irọ́ ni o, kẹrìsì kankan tó jọ bẹ́ẹ̀ o. Ó ti padà jájú everybody lójú báyìí. O náà kọ síbí báyìí o. Wọ́n ní bàbá Tinubu ti lọ submit kinní tá à ń wí fún àwọn House of Assembly fún regional system. Àbí torí ẹ̀ ni bàbá ṣe gbé Nàìjíríà wíyéèdì? Mi lè mọ̀, kò sórin ìlú mi mọ́. Eh, really? Okay, National Assembly wọ́n sọ nísìnyí pé okay, ẹ yọ kíní kan constitution regional system. Ẹ jọ̀ọ́, níbi tá a bá dé, ẹ pardon my manner. Mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kówé kó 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 ó lèmi jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èwo ló fẹ́ nínú gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ yìí o? Gbogbo ẹ ti fọ́júrú, ó ti dojúrú po. Ok, àwọn bàbá kan ń pè fún àwọn political party. Ṣé bàbá ni political party? Àwọn set kan ń pè gbogbo ẹ̀. Nàìjíríà ṣàtẹ̀pín yẹlẹyẹlẹ, a ní ẹjẹ́ ìfìrọ̀rùn pin ẹni rọ. Àwọn set kan ní Nàìjíríà, wọ́n ní kẹ́ lọ ṣe, kẹ́ lọ make 1999 constitution amendment ní kẹ́ lọ ṣe. Àwọn kan ní restructuring yẹn náà ni àwọn believe. Àwọn kan báyìí, wọ́n ní regional system yìí, àwọn like ẹ̀, wọ́n love ẹ̀ dákúdákú. Àwa kan ní Yorùbá nation, pínpín ní ká pín. Àwọn kéré o, yes, lónílé lálejò, lọ́kùnrin lóbìnrin o. Àwọn Lagosian in North America, wọ́n láwọn back President Bola Ahmed Tinubu fún regional system. Èmi náà wá ń bi anything ká tó tẹ̀síwájú. Jọ, nítorí Ọlọ́run, kí ló dìbò fún? Regional system rèé, Yorùbá nation rèé, Yorùbá nation rèé, regional system rèé. Èwo ló fẹ́ nínú méjèèjì? Èwo ló rò ipò better? Ṣé ká padà sí ìjọba ìṣe ìjọba ara wa, àwa ara wa, ìṣèjọba àwa ara wa, regional system, tó jẹ́ wípé gbogbo revenue tá a bá make nílẹ̀ Yorùbá, a ní máa token la máa mú lọ sí federal lọ́hùn-lọ́hùn àbọ̀ majority of the money àti gbogbo allocation àti gbogbo owó tá a bá generate ṣá, a máa fi tú state, regional, oníkálukú a máa fi tún ṣe. Ṣùgbọ́n àwọn northern, wọ́n ti fà á kékọ́rí báyìí pé fáfáfá fa ò kò lè work, kò lè work. Ìdí ni wípé ẹ̀yin náà tèmi ti jọ mọ̀ pẹ̀lú gbogbo àlàyé tí gbogbo everybody ṣe káàkiri orí platform láti yọjọ́ ẹ̀. Ìwọ náà ó ti yẹ kó ti yẹ wípé kò lè padà pé ìwọ̀n, torí majority owó tí wọ́n fi ń tún Nàìjíríà ṣe, south ló ti ń wá, most especially South West nílẹ̀ Yorùbá. Ooo, onírọ́ ni mo pa, mò ń bọ̀.
Kò ṣe nǹkan lẹ́ẹ̀ máa mú jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́mí tó wù yín kẹ́ máa fẹ́ kí fi kan lẹ̀. Àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ bẹ olórí oko opportunity yìí tó ní tó fi débẹ̀, kóun náà ṣe nǹkan kan tó máa jẹ́ pé a ní ọ̀gbẹ́ni yẹn lánàá, kò sí bí ó ṣe ṣe o. Kó lọ gbé report constitution yẹn, kó gbé ta torí ìtàn mú state police lọ sí region, àbòsí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹni.
Àwa tá a lọ sí constitution, àmọ́ nǹkan tá a kọ́ bẹ̀ o. Kó gbé ta, torí general President Jonathan ó gba Ìwé tá a kọ, ó gbà wọlé. Àwọn Federal Executive Council ẹ̀ ń gbà yẹn, wọ́n yẹ̀ wò kó mu lọ sí National Assembly. Làwọn David Mark ń sọ pé kò sáyè mọ́, àwọn ò ní pẹ́ lọ sí election. Gbàrà tó dẹ̀ ṣe election tán, tó gbé report yẹn fún bàbá Buhari báyìí, ó ní kó lọ gbé pamọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ìlú yìí ò lè tòrò bá a bá lọ tún tò. Mi ò fi àwọn ẹnu sábẹ́ àwọn ṣé military lèmi ò.
Ẹ jọ, bàbá Bọ̀dé George ni wọ́n ń sọ̀rọ̀ o. Wọ́n ní regional system tí President Bola Ahmed Tinubu àtàwọn co-workers wọn, àwọn lawmaker gbogbo wọn tí àti tó ṣà ń sọ pé àwọn fẹ́ ṣe é sìn tá a jọgbọ́n sìn. Bàbá Bọ̀dé George ní ẹ̀tànjẹ ayé lásán lásán ni. Wọ́n ní ẹ̀tànjẹ ní irọ́ la bá ń bẹ̀. Wọ́n ní bàbá Tinubu tún ti fẹ́ ṣe kinní yẹn fún wa bọ́n ti máa ń ṣe ń gbogbo ìgbà. Ẹ má believe ọ̀rọ̀ ẹnu bàbá Tinubu o. Wọ́n á yẹ pé tó bá ti believe ẹ̀, ó ti wọgbó lọ. Ẹ̀bọ́n ló fetí ara ẹ̀ gbọ́. Bàbá Bọ̀dé George ni wọ́n sọ̀rọ̀ o. Don't come for me o. Àwọn ni wọ́n sọ̀rọ̀ o. Àlàyé ọ̀rọ̀ ni wàá jẹ́ kémi àti ẹjọ́ ò tiẹ̀ dúró ná. Ṣé regional system, ṣé òun ló máa pay wa ni, àbí ká kúkú pín? Ṣùgbọ́n ṣá, níwọ̀nba ọgbọ́n mi, torí mo ti lórí ọ̀rọ̀ ẹ̀ báyìí, mo ti pa lára, mo ti pa jèrò pé, ah, báwo ni o daddy o, báwo ni o mummy o? Oníkálukú dẹ̀ sọ mind wọn. Ohun tí mo wá rí mú jáde nínú gbogbo ẹ̀ pẹ̀lú ìwọ̀nba ti tèmi join together, tẹ́yìn náà máa wá fi titi yín bá mi kún ní abẹ́ comment section, òun ni wípé, ah, ṣé regional system ò ti pẹ́ báyìí? Ṣé kò ti late báyìí? Okay, tó bá ṣe regional system, a ṣì wà náà nínú wọn Nàìjíríà, a ṣì wà ní okay. Wọ́n ní ìjọba federal kan ló máa decide, but same náà ṣì ni. Ẹ má trust àwọn politicians wọ̀nyí. Wọ́n á kàn fẹnu jẹ́ regional system ni, wọ́n á yí mọ́ ìwọ àtèmi lọ́wọ́. Ó ṣeun ènìyàn. Politician tó o bá rí àṣetánì báyìí, tó o rí politician báyìí, ó jẹ́ mú àṣetánì kó da kissing bò, kó o hug ẹ, kó o kiss ẹ, torí ó yìí lè fi ẹ o. Ṣùgbọ́n politician tó o bá ti rí wọn bẹ́ẹ̀ lugbó kan ludò ẹ́ ẹ́ kìkìkì kìsgì kìkì, politician ló pè tó o fi dà lálẹ́ gàràgà, wọ́n ti síwìn. Bẹ́ẹ̀ ni àtàgbà àtọmọdé wọn. Ṣé tí regional system tí bàbá Tinubu ń sọ pé àwọn fẹ́ dá padà yìí, ṣé kì í ṣe wípé rádaràda ló fẹ́ ó máa wá gbogbo ẹ̀ á wá fọ́pọ̀ mọ́yọ̀ iṣu atayanyan, gbogbo ẹ̀ á dojúrú rèé o? Àbí kí ló ní mo sọ? Jọ kí ṣé regional system, ṣé Yorùbá nation ló fẹ́? Ṣé ká kúkú pín gbogbo kíní ta tó wà nílẹ̀, gbogbo rọ̀bọ̀rẹ́bẹ tó wà nílẹ̀, ká kúkú pín nǹkan ta ní pé wọ́n sàn fọ́rọ̀, kó ní kálukú kúkú jórúkọ bàbá ẹ̀ àti ìyá ẹ̀, ká ní kálukú mọ iye èrè tó jẹ́ náà? Àbí kí ni wèrè gangan? Ẹ kúkú pín wá dẹ̀dẹ̀ wá rí o. Kò ṣe dandan pé ká fi ogun pín o. Èwo làbọ̀rọ̀ fogun pín? Tó bá jẹ́ pé àwọn kan sọ wípé àwọn ò ready àti lọ, òun ló lè fa ogun fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀. Everybody, gbogbo tribe, gbogbo tribe náà, gbogbo ló ń pariwo àwa fẹ́ dá dúró. Ẹ wo àwọn South South, Àsùnwánà, wọn láwọn fẹ́ dá dúró, Ìjọ nation. Àwọn Biafra, Biafra nation. Àwọn ọmọ Ìgbò, Yorùbá, Yorùbá nation. Àrèwá wà bẹ́ẹ̀ ní ò bá rújú, kò sí nǹkan tó rújú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé wọ́n máa ṣe fún àǹfààní ara wọn? Mọ̀ wípé nǹkan the best solution fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pé kò sí àtúnṣe. Mọ́tò yẹn ti bàjẹ́. Mo ti sọ fún yín, Nàìjíríà, ọkọ̀ tó ti dógùn, tó ti bàjẹ́, everybody wọ́n wá débẹ̀. Bàbá Tinubu wá sokùn mọ́ àwọn èèyàn ẹ̀ náà, wọ́n wá ń wọ àwọn yẹn ń tì í. Bàbá náà mú okùn, wọ́n ń fà á báyìí. Kí níyẹn ò mà kúrò lójú kan. Wọ́n á wá ṣe abracadabra sí i, wọ́n wá máa gbé kámẹ́rà lọ, kámẹ́rà bọ̀ báyìí láti máa jẹ́ kó máa believe pé kíní yẹn move, kò kúrò lójú kan, ó ti rì síbẹ̀ o. Ó ń lọ́rọ̀ Nàìjíríà. Ẹ jẹ́ àjọ máa gbọ́rọ̀ bàbá Bọ́dé George.
Tàbí civilian láà ṣe rí nǹkan tó gbé fún wa tán náà à ń lò yẹn o, àbòsí ni o. Ìyẹn ni ò ní jẹ́ kí ìlú ìgbéra lẹ̀ o, torí military ló máa ń fi èèyàn kan sókè.
Wọ́n máa ní chief, chief kò kí nǹkan tó bá dẹ̀ ti kọ, ó dòfin ni. Wọ́n nínú òṣèlú, àbí kí wọ́n ṣe ń pe democracy, government of the people, for the people, by àwọn tó ń wà ń sàlẹ̀ tó ń dìbò ló ní agbára lù.
Ah, àwa kẹ̀, àwa.
Mo dẹ̀ fẹ́ bẹ àwọn èèyàn wa, ṣé gbogbo alọ́
Hello, daddy.
Tá à ń rí.
Hello, daddy. Daddy mi Bọ̀dé George, ẹ ní àwa tá a wà nísàlẹ̀, àwa aráàlú, citizen yẹn, àwa citizen tá à ń dìbò, àwa la ní agbára. Agbára èwo sà? Mo ní mo fẹ́ béèrè àárín yẹn ni, daddy. Agbára èwo lẹ mean sà? Àwa aráàlú alágbára ju àwọn leader níbo? Àbí ẹ ti gbàgbé pé Nàìjíríà lẹ ń sọ nípa ẹ̀, daddy? Kò ń ṣ abroad o, ìlú diaspora, western world. Yes, àwa làwa lágbára. Wàláì, tí mínísítà kan, any one of them, àbí senator kan, àbí èyíkéyìí tó bá jẹ́nu wọn tó hold post kan tó ń sìnlú, tó bá ṣe mọ̀nàmọ́ná, káràlú gan tó sọ wípé òkè ẹ kúrò, kẹ ẹ rọra yọra yín, òun gan ti yọra ẹ, ó ti resign. Ìyẹn lẹ lè sọ wípé àwọn aráàlú la ní power, bọ́ kò ń ṣe Nàìjíríà yẹn o. Níbi aráàlú wo ló ní power? Ẹ ti ẹ̀ dúró gan. Àwọn North America, má bínú sí mi. Ẹ wá gbọ́ o, Lagos indigenes in North America support regional system of government. Nǹkan tí mo rí bí ní tọ́jú sí mi ni mo ká ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Wọ́n ní Lagos indigenes in North America support a regional system of government. They refute claims that Lagos is not part of Yoruba land. Oh. The group highlights the historical and cultural evidence supporting Lagos Yoruba heritage. Ohun tí ó ń jẹ́ kó yé ìwọ àtẹ̀mí bí ni wípé àwọn Lasgidi gangan, àwọn Lagosian, àwọn ọmọ Èkó, àwọn original Èkó tí wọ́n ń gbé ní North America, wọ́n láwọn support President Bola Ahmed Tinubu fún regional system tí wọ́n fẹ́ gbé kalẹ̀, tí wọ́n fẹ́ ṣe ní Nàìjíríà. Wọ́n tún wá sọ wípé láti sìn ín lọ, àwọn ọmọ Lagos, àwọn Lagosian ní North America ni o, wọ́n ní láti sìn ín lọ, ká sọ fún yín lọ́nílé lálejò, lọ́kùnrin lóbìnrin, láti sìn ín lọ, gbogbo yín tẹ́ máa sọ wípé Lagos State is a no man's land, wọ́n ní ká wọ́n nu yín wípé a ò gbúdọ̀ gbọ́ èdè yẹn mọ́ lẹ́nu yín. Ṣé Lagosian ni mí ni? Yes, by marriage. Ọkọ mi ṣe Lagosian. A ní kẹ́ ẹ má anybody tá a bá gbọ́ tó bá tún sọ wípé Lagos State tíátíá yẹn, Lasgidi yẹn, Èkó tó bọ̀jẹ̀ tì, tó bá sọ wípé no man's land, wọ́n lẹ́ni náà yóò faṣọ péńpé roko ọba o. Ohun tó sọ bí nìyẹn. The group highlight the historical and cultural evidence supporting Lagos Yoruba heritage. Okay. Indigenes of Lagos State residing in North America have voiced their support for a regional system of government in Nigeria. Ṣé wàhálà yóò wà pọ̀ báyìí? Ṣé wàhálà yóò wà pọ̀ báyìí? Kí ló dé tó ṣe jẹ́ pé gbogbo nǹkan ló máa dá wàhálà lẹ̀ gan-an? Okay, regional system. Ẹ jọ̀ọ́, bàbá Bọ̀dé George ní regional system, wọ́n ní ẹ̀tàn ló wà ń bẹ̀. Wọ́n níṣe ni bàbá Tinubu fẹ́ tàn wá àtàwọn lawmaker ẹ̀. Wọ́n ní rọ́nà ń pa. Bàbá dẹ̀ wò lọ́ta wò bọ̀ lóòótọ́. Over a year tí bàbá ti take over post yẹn as a president, àti àwọn bàbá gbàjà wọ́n jọ ń ṣe ìjọba ni, àti gbogbo lawmaker, ojúmọ́ kan irọ́ kan ni o. Mi ì rí company tó manufacture irọ́ tó ìjọba bàbá Tinubu eh mi ì ríru yín rí. Wọ́n máa manufacture irọ́ ni, wọ́n á pọ́n bí wèrè. Ẹ má jẹ́ believe ọ̀rọ̀ ẹnu wọn, ẹ jẹ́ àṣẹ máa kà á lọ́nà. So àwọn ọmọ Èkó, Lagos indigene tó ń gbé ní North America, wọ́n láwọn ti throw baba ńlá support wọn sí ẹ̀yìn bàbá Tinubu o. Fún kíni yẹn? Fún regional system. Ṣé regional system yẹn ló ń fẹ́ gẹ́gẹ́ ọmọ Yorùbá mò ń bí yín ni, àbí Yorùbá nation? Ó yá, jẹ́ a máa pàdé ní comment section. In a statement issued on Wednesday by Balogun Olasheni Borokini on behalf of the group, they asserted that a regional system will acknowledge Nigeria's diverse cultural, economic, and political identity, enabling more effective governance. We, the indigene of Lagos, strongly support the move towards a regional system of government.
This system recognizes the unique cultural, economic, and political identity within Nigeria, allow each region to govern itself more effectively, the statement read. Regional system ò lè pè wá. Ṣe rí àwọn governor wa, wọ́n ti forí gbá láti inú oyún wa. Olè bàráwò bàṣà, ó yẹ ká lẹ̀ wọ́n lóko. Ibi tọ́rọ̀ àwọn governor dẹ̀ ń lọ nílẹ̀ Yorùbá nísìn, convoy yìí sì máa lọ, a máa bẹ̀rẹ̀ sí ní gbé òkò ràbàtà tó ń ṣọláǹgbá, tó ń ṣorí aláǹgbá pìnṣín. Àwọn ohun láà máa sọ yín, a máa lẹ̀ yín lóko pa ní àkàn yín mọ́gi. Ẹ ti ya wèrè mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin governor, ẹ ti síwín. Kí ló dé? Ẹlẹ́yin ò lè san gbogbo nǹkan nílé ayé ló lòdì sí yín. Gbogbo ọ̀nà kẹ́sà ti rówó kó jẹ. Lẹ́yìn tẹ́ ẹ lè san ₦60,000, tẹ́lẹ̀ lè san ₦60,000 minimum wage, tẹ́yìn dẹ̀ ń ná òbítíbitì. Ẹ gbọ́ òbítíbitì bílíọ̀nù tí wọ́n ná ná láàrin ọdún kan ni fún refreshment lásán. Kò sí ènìyàn ni wọ́n sẹ́ àdẹ̀márí lára àwọn ọmọ Yorùbá tá a tún máa jà fún wọn bẹ́ẹ̀ yẹn o. Pẹ̀lẹ́ tiẹ̀, ogun àtọ̀run wá ló dẹ̀ ń jẹ́ kó ń ṣogun ayé yìí mọ́. Ìwọ tó bá yìí ń defend àwọn politicians, wàláì ó lè wẹ̀ ẹ́ mọ́. Kò sí, kò sálàdúrà tó lè wẹ̀ ẹ́ mọ́ nínú ayé mọ́. Bó ṣe àbákùláṣọ ewúrẹ́ lọ̀rọ̀ ẹ̀, ó ti lọ. Ṣòkòtò tó ti dágbére fún fábẹ́rẹ́ ni ó ti di èrò àkìtàn, ó di gbére. Regional system, governor kẹ̀, àwọn governor wá síhun tán yányán. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo yìí support state police. Irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Tá a bá wá ní state police, àwọn governor wá di rádà, àwọn àti president á máa fi gagbága báyìí ni. Kí ni wọ́n ya wèrè jù báyìí lọ? Wọn àti ní state police ẹ̀ rí rádaràda tó ń ṣe ni. Àwọn èèyàn á máa para wọn dànù torí wọ́n fẹ́ become governor àbí even ordinary councillor. Wọ́n ti ń para wọn náà tẹ́lẹ̀, ibẹ̀ kọ́ là lọ. The group believes that a regional government for Lagos would honor its heritage and allow for better resource management and more efficient addressing of local needs. The statement also addressed recent online discussion, particularly among some Igbo commentators, suggesting that Lagos is not part of Yoruba land. Ẹ̀yin ọmọ Igbo, nnake iji kudukudu kedukodi ọ dị mma o elétí emere. Bịa o meuna, bịa, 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 bịa n'ebe bịa ọsịsọ here. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́. Àwọn ará, àwọn ọmọ Lagos State tó ń gbé ní North America, wọ́n ti fi wọ́n ní ìránṣẹ́ sí yín o pé tí wọ́n bá tún gbọ́ lẹ́nu yín ipe ìkan nínú yín tún sọ wípé Lagos State is a no man's land, wọ́n lè fàṣọ pépé roko ọba o. Mo sọ o, mo jíṣẹ́ tán rán mi o. Yẹn tuntun bẹ́ẹ̀ yẹn kà wọ́n ní the statement also addressed recent online discussion, particularly among some Igbo commentators, suggesting that Lagos is not part of Yoruba land. Wọ́n ní ká sọ fún yín wípé gbogbo ẹ̀yin ẹ gbogbo King Gushi, Ọba Saheed Elegushi, hello, ọkọ olórí mi sec, olórí sec, olórí sec. I don't know why, I just love that woman. Mi mọ̀ why. Wọ́n ní olórí Ṣèkínà jàre, ẹ bá wa bá King Gushi sọ̀rọ̀. Wọ́n ní àwọn ò sí, àwọn Lagos State fẹ́ dá dúró. Lagos gan ti pín already. Lagos gan ti pín. A jẹ́ wípé island ọ̀dọ̀ King Elegushi nìkan ló máa dá dúró as a country nìyẹn. Ọlọ́run má jọ fọ̀dọ̀ yín ṣe ní ẹnì nọ́dánà ló máa fi yín ṣèní ní àbáwọn ọmọ Yíbò Biafra. A máa ń fi yín ṣèní fún ìjọ nation torí ebẹ́lẹ̀ tẹ̀lé wa ni. Ìbá king ìṣe kingi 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 ìṣe kingi kingi King Saheed Elegushi. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá gbọ́. 19 yìí tó lóun ò bó kan ṣe àti 20 yìí máa nira gan. As in 19 yìí tó lóun ò bá wànù ṣe àti di 20 ẹ̀ kì í ṣe inú ayé, Ẹ rí i pé àti ẹ̀ tí ìrìn jìnnà rárá rárá, àwọn ká lè mọ̀ King Saheed Elegushi, King Gushi, ṣe mọ̀ wípé ẹ̀yin nìkan kọ́ lẹ jẹ́ Lagosian, wọ́n pọ̀ bàjẹ́. So àwọn tí ọmọ Lagos State náà tán wà ní North America, wọ́n ti sọ wípé Lagos is part of Yorùbá land. Ẹ̀yin wá, ẹ̀yin àti bàbá daddy yín Tinubu, ẹ fẹ́ mú Lagos State as a country. Ọlọ́run ò ní fún yín ṣe. Èrò inú yín ò dáa. Gbogbo èèyàn ló mọ̀ pé èrò inú bàbá Tinubu ò dáa. Èrò kówókówó kówó, ah, èrò kí gbogbo ilẹ̀ Yorùbá kó catch fire kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, òun lè èrò inú yín. Lẹ́yìn ẹnu ẹ̀ lájọ wà, ẹ má tí ì já waste time. Ibo la dé yẹn lẹ́ẹ̀kan? The statement also addressed recent online discussion. Okay. This narrative often cites a statement by Jaja Nwachukwu, Principal Secretary of the Igbo State Union from 1948 to 1952, who referred to Lagos as no man's land. Oh. Àwọn ọmọ Igbo ló padà bẹ̀rẹ̀ kíní tàn wí. Really? This narrative often cites a statement by Jaja Nwachukwu. So Jaja Nwachukwu ní between 1948 to 52, òun ló mú statement yẹn wá. Òun ló jẹ́ principal secretary of the Igbo State Union, ìyẹn ní Lagos State lọ́dún náà lọ́hùn, àbí di ó lọ. Ok, òun ló wá mú statement yẹn pé Lagos is a no man's land. Oh, èyí ọ̀rọ̀ tó ti ń sọ láti between 1948 to 1952, báwo lọmọ millennium ṣe wá tún sọ Nigeria, Lagos State is no man's land? So ẹ̀yin ọmọ Ìgbò, bẹ́ẹ̀ ṣe ń bímọ lẹ́ ń sọ àwọn story tí ò dá, lẹ́ fún wọn ní history tí ò dá. Ẹ rí ara ìdí rèé o tí wọ́n ṣe pa history. Bàbá Tinubu, ẹ bá wa rewrite history sínú subject wa o. Ẹ bá wa bá àwọn state governor àbí gbogbo àwọn tó bá lè ṣe kinní yẹn, minister for education or whatever whatever, ẹ dá history padà ṣe subject. Ẹ jẹ́ kí gbogbo wa ká mọ̀ bí tá a ti wá, ká mọ̀ rírun wa. Ẹ má force wa mọ́, ẹ má pa history rẹ mọ́. Ìbẹ̀rẹ̀ kọ́kọ́ là lọ. The Lagos indigenes in North America refuted these claims, underscoring the historical and cultural links between Lagos and the Yoruba people. Lagos, known as Eko in the Yoruba language, has been a significant part of Yoruba history for centuries. The city was primarily inhabited and governed by the Awori, a subgroup of the Yoruba people, the statement explained. They highlighted the city's historical role as a Yoruba commercial and cultural center, the enduring influence of the Oba of Lagos, a Yoruba monarchical title, and the pervasive presence of Yoruba language, traditions and festival in Lagos. Lọ́rọ̀ kan ṣá, gbogbo ẹ̀, Lagos State, Yorùbá land ni. The group concluded by urging for factual and culturally sensitive narratives in discussion about Nigeria's governance and regionalism, advocating for the recognition and respect of Lagos Yoruba heritage. Lọ́rọ̀ kan ṣá, àwọn ọmọ Lasgidi, àwọn Lagosian ń yo ní North America, wọ́n láwọn àwọn o, àwọn throw support àwọn fún bàbá Tinubu lórí matter wo, lórí pé kí ni o, regional system tí wọ́n ń gbégbèsè lọ́wọ́.
Bó ṣe ń ṣe ìlú inú gbogbo Nàìjíríà lé níbo ló dẹ̀rọ̀?
Kò sí.
Tó sọ sọmọ adébẹ̀ tó mọ ní inú àwọn dùn.
Kò sí o.
Ẹ jẹ́ àtúntò, ẹ jẹ́ àfi sùúrù ṣe o. Bọ́n ṣe ń ṣe yìí á fọ́ o.
Ó ti fọ́ ọ̀rẹ́.
Kò ṣe pé mi ò tọ́ ọ̀yàn rà mí. Kí ni mo tún wá àti ṣe? Kí lèmi tún wá?
Bàbá, ó ti fọ́.
Bí Yorùbá bọ̀ wá ní ẹ wà lọ́mọdé kò fakọyọ, wà ní gìrìpá kò dábìrà, wà dògbò nǹkan gì, wà ń ṣẹ́jú pàkópàkó bí akọ́ká. Ṣé gbà ẹ́ láàárọ̀ tarúgbó ń sunkún ọmọ? Ṣé eléyìí ni yàrá fẹ́ du lọ́bì kankan sí? Ọkàn fi etí wọn sílẹ̀, kò sí rọ́nú ẹ̀, kò Sí rọ́nú ẹ̀. Àwọn nǹkan ọ̀bàjẹ́ méjì làwọn òyìnbó fi lẹ̀ kó tó fìlú ilẹ̀ nǹkan burúkú àdẹ̀ tí ìbọnú ẹ̀, tribalism àti ọ̀rọ̀ religion.
Ah, òyìnbó kọ́ ló fún wa ní tribalism. Religion, yes, but wọn ò ní ká ṣe èrètí.
Kí ló kàn yẹn nípa pé kálàáfíà wà lù? Tábòsí bá fẹ́ débẹ̀, á rò pé àtẹ́lẹ̀ bá ti débẹ̀, ẹ tóun ò sí bẹ̀, òun ò ní rí tóun ṣe.
Kò sí unity.
Kí là lè
Wọ́n force wa together ní sà.
Kó jọ, torí tó bá máa dìgbà yìí lọ́dún tó ń bọ̀, kọ́lọ́n dẹ́mi gbogbo wa sí.
Bá mi.
Politics àbá bẹ̀rẹ̀. Ìgbà yẹn la máa mọ̀ pé àwọn eléyìí ò mọ nǹkan tó ń ṣe o. Gbogbo ayé dẹ̀ ló máa fi tí gbọ́. Ebi gbogbo ayé ló ń rí sí wọ́n bẹ̀ wọ́n pé èyí mú sùúrù, ẹ jẹ́ àyèwò ọdún kan ló ń ṣe bàbá tó ṣọdún 8 nígbà tó ń bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó ń gbọ́ nǹkan táwọn mínísítà tó wà lábẹ́ ẹ̀ ṣe nílùú yìí.
Àwọn eléyìí tó wá wà ń bẹ̀ yìí Lọ́ndà Tinubu yìí náà nǹkan báyìí.
Nílùú yìí. Ṣé gbọ́dọ̀ ṣọ́ ṣe ọ́ gbẹjẹ ìyá tó ń gbowó 500 billion lóṣooṣù tó lóun ló ń pín owó ni o, kò ń ṣe pé cheque o.
Ṣé bẹ́ẹ̀ ebi?
Àwọn tó wà ní National Assembly á kúrò ń bẹ jọkọ̀ àwọn tànú dà, àwọn tànú dà. Ok, wọ́n ti sáré ṣe anthem. Ok, tẹ bá lè tètè ṣe yẹn, kí ló dé tẹ̀ ṣe lè ṣe ti state police? Tẹ kúkú gbé gbogbo document yẹn síta, káka láti bẹ̀rẹ̀ dópin, ká rí i pé àtúntò nǹkan tó máa jẹ́ kí ìlú yìí tòrò nìyẹn o. Gbogbo ẹ̀tọ́ tá a fúnra wa yìí, díẹ̀ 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 díẹ̀, àwọn ọgọ́rùn-ún á dẹ̀ wo ara ń nílùú o. Kábàkọ̀rò pé ẹ tó bá sọ wọn kì wọ́n mọ́lẹ̀ kan jù ẹ kò ṣe military lélẹ́yìí. Gbogbo nǹkan tó ṣe, èyí tó ṣe láyé ọ̀sẹ̀ tó kọjá yìí, ó yẹ kí kó fún wa lómi gún pé ah, wọ́n lè ṣe náà tó bá fẹ́ ṣe, tó bá lè ṣe, ibi tó ń kọ́ wọn máa wà títí ayédáyé ni. Báwọn náà ṣẹ̀lú dẹ̀rọ̀, wọn ní gbàgbé wọn. Mo fún education tí bàbá ṣe ń gbà tiẹ̀, ìjọ gbàgbé ẹ̀.
Bàbá wo lọ́wọ́.
Western Region gbà yẹn, ó mà dé Asaba, ó dé Warri, ó dé Ajégúnlẹ̀, ó dé Ìdíòrò, ó dé Fádèyí, ilé ìwé ọ̀fẹ́. Àwa dà wà ní Èkó ńgbà yẹn, ọdún 8 làwa ń lò primary school. Bàbá ní kò pa gbogbo ẹ̀gbọ́n ọdún 6 ló lò Western Region, torí ó wò pé ah, tó bá máa sọ ọdún 8 yìí, owó ìyá pọ̀. Mo lè rò pé ọdún 6 náà ti tó. Ó lè ṣe ìta ló gbàgbé jẹ́yàn lè gbàgbé rú yẹn.
Rárá.
Torí àṣeélẹ̀ àbọ̀ àbáwò ìní bẹ̀ wọ́n sí ni o, kò síjà o.
Mo làbọ̀.
Àbọ̀ àbáwò ìní bẹ̀ wọ́n sí ni o, kò síjà o. Ẹ jẹ́ kó fi ìbẹ̀rù Olódùmarè síwájú. Kí ni nǹkan táwọn ọ̀dọ́ làwọn fẹ́? Àwọn náà yàn yín lọ́bẹ̀. Ẹ bá gbà wípé àwọn náà yàn yín lọ́bẹ̀, nǹkan tó bá fẹ́ lẹ máa ṣe.
Ó.
Kó ṣe nǹkan tó wà nínú kún wọ̀ wọ́n ṣé nǹkan nìkan ló dìbò fún ẹ.
Ó.
Gbogbo wọn pátá kọ́ dìde lẹ̀ o, kọ́ dìde lẹ̀ o. Kò bọ́ sí o. Agbára tẹ kó sí ọwọ́ èèyàn kan, ó ti pọ̀ jù. Lórí president náà wà lamẹ́ríkà, California, owó tó wà ní state.
Ó yá, níbi tọ́rọ̀ dé dúró, èmi náà wá ń bi ẹ́. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni o fẹ́? Ṣé regional system ní ká gbà ní àbí Yorùbá nation? Jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ ká jọ pàdé níbi comment section. Bá mi kọ síbẹ̀, ṣé o wà lára àwọn Lagosian tó ń gbé ní North America tí wọ́n support Yorùbá, tó support regional system? Ṣé regional system better? Ṣó fair enough? Ṣé ẹ fẹ́? Ṣó wà manageable fún yín? Ṣé ká kúkú ṣe nǹkan ta ní ṣe once and for all, kọ́ ní lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ ńlẹ̀, kí ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kó ní kálukú máa bá tiẹ̀ lọ? Èwo ló fẹ́? Má gbàgbé láti bá mi thumb up on this video. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Support my brand. Ó yá, drop your comment. Jẹ́ ká jọ pàdé ní comment section.